Ah, ìjọba, ẹ má máa fi rọ́kó wa lómi ọbẹ̀ jẹ mọ́. Ẹlẹ́ẹ̀mọ́ bíi tí àwọn people yìí wà, ẹlẹ́ẹ̀mọ́ bíi tán wà, àwọn agbésùmọ̀mí, ẹlẹ́ẹ̀mọ́ bíi tán wà ní Nàìjíríà. Ẹ ń fi rọ́, ẹ fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ ń dáàbò bò àwọn agbésùmọ̀mí, ẹ ń dáàbò bò wọ́n, ẹ dáàbò bò aráàlú. Àwọn agbésùmọ̀mí gan ní security, wọ́n ní irinṣẹ́ ju àwọn security ilẹ̀ wa lọ Nàìjíríà. Ẹ wo àwọn ìjọba tán bá àwọn people yìí, tán bá wọn ṣe meeting. Ẹ ìjọba ń bá àwọn agbésùmọ̀mí, wọ́n bá wọn ṣe meeting ní Nàìjíríà. Ẹ̀yin gángan lẹ support àwọn ẹgbẹ́, ẹ̀yin lẹ dáàbò bò wọ́n. Àwọn people yìí, ẹ̀yin lẹ dáàbò bò wọ́n, ẹ̀yin lẹ fún wọn lágbára, ẹ̀yin lẹ dáàbò bò wọ́n. Ẹ fẹ́ jẹ́ ká mọ ibi tán wà bọ̀, ẹ̀yin mọ ibi tán wà, ẹ̀yin ìjọba. Bọ̀ tó bá dé àwọn tó ń náwó yàfùyàfù ní party lẹ́fíwẹ̀ẹ́, ẹ máa mọ location wọn láti lọ arrest wọn àbí láti lọ ká wọn mọ́lé. Bọ̀ àwọn people yìí, ẹ mọ ibi tán wà, bọ̀ ẹ fẹ́ lọ. Ẹ ń fìyà járàlú. Ẹ bọ́ ṣe ń pọ ọmọdé, bọ́ ṣe ń pọ ọmọdé náà ń pàgbà, wọ́n ń pọ ọmọ kókó. Àwọn people yìí, àwọn wá pe meeting, àwọn abáyín ṣe meeting, ẹ wá jọ negotiate, ẹ wá jọ dúnàdúrà tí ó gbúdọ̀ ṣẹlẹ̀ ní another country ló ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ látàwá yìí. Ìjọba Tinubu, kí ni ìjọba Tinubu rú ṣe fún wa? Ìjọba Tinubu, ìjọba Tinubu, ìjọba Tinubu, ẹ̀gbọ́n kan tó ń pè ní ìjọba Tinubu, ibú ẹ̀ gangan níjọba fi ń bú wa, ló fi ń dáàbò bò wá ní Nàìjíríà. Màá sì play fídíò ibi tó lórí àwọn olórí àwọn Boko Haram yìí, ibi tó wà tó ti ń bá wọn ṣe meeting, àwọn tó ń jiyàn gbé, ibi tó lórí wọn wà tó ti ń bá àwọn ìjọba ṣe meeting, tó jẹ́ tó ń dìnàdúrà. Ẹ wo, nígbà tá à ń pe olóyè Sunday Igboho, à ń pe bàbá wa Ìbà Gani Adams náà, ẹ jọ, à ń pè wọ́n. Ṣé ẹ̀yin wọn náà fẹ́ lọ fèsì àwọn Fúlàní ni? Àwọn tí wọn ò ní irinṣẹ́, tíjọba ò kó irinṣẹ́ fún wọn, ṣé ẹ̀yin wọn náà fẹ́ lọ fèsì àwọn Fúlàní yìí ni? Ẹ wo fídíò tí mo fẹ́ play fún yín, kẹ́gbọ́n tí àfa yìí náà sọ.
Wọ́n fi ń joyè àwòdì àlègbẹ́dìẹ. Sójà kún gbogbo barrack káàkiri. Sójà wọ́n kún gbogbo barrack káàkiri gbogbo ayé. Àwọn sójà wọ́n kún barrack káàkiri ní Nàìjíríà. Wọ́n ń gbowó oṣù lórí àṣìṣe kankan. Wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì ṣiṣẹ́ kankan. Àwọn Fúlàní lásán lásán, wọn wá jẹ́ kí lórí mú mi látijọ́ yìí. Jẹ́mọ́, bọ́mọ kan bá wà ní lórí títí tó dé fìlà sójà, wọ́n wá nàbí gbé kókú. Bóbìnrin bá ká bá kọjá lórí títì tó wọ, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló fún, bóyá àbúrò rẹ̀ ni, tó bá wọ kámú sójà, wọ́n á nàbí gbé kókú. Kálukú wọn bẹnu barrack, òfò wá ń sèlú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹ̀yin sójà, owó oṣù tẹ̀ ń gbà yẹn, ọ̀hún ní fún yín torí àṣìṣe. Ọba tó dá yóò bí yín, Ọlọ́wọ́ bí yín, ànábì ó bí yín, ẹ bọ́lọ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sùn. Ìrẹ́ ọmọ ènìyàn, tágbára bá dọ́wọ́ rẹ, ìrẹ́ tó fẹ́ bọ́ lọ́hùn dáadáa, tágbára bá ti dé ọwọ́ ẹ̀ tán, torí pé agbára a máa ti ní tìkùtì o. Agbára a máa ti ẹ̀dá lọ kọlu Ọlọ́run tó dáa. Agbára máa ń mẹ́dàá gbàgbé bóun ṣe mọ, a máa wá ríra rẹ̀ bí ó ṣe tó, títí tí ó fi ṣìṣe, tí ó fi sàbámọ̀ ayé tó wà àtọ̀run tí ń lọ. Jàmáà, ẹ rí pé agbára ń ti àwọn tí wọ́n láwọn ń so lórí Nàìjíríà nísìnyí. Agbára ń tì wọ́n. Wọn ò tiẹ̀ kàn tiẹ̀ nírònú. Allah, wọn kàn tiẹ̀ nírònú rárá. Allahu Akbar. Àfáà ní Allah innana kuluna ba'idun wàháyùn bànú àdàmọ́ khalidin. Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀yin tẹ́ ń sọ lórí ìwà, yálà Kírísítẹ́nì ní àbí mùsùlùmí, ṣé ẹ ti gbàgbé ni? Ipò tẹ́ ẹ jókòó sílé nìyẹn, ṣé báwọn kan náà dìde ń bẹ̀? Ṣe bí kú ló pa wọ́n? Ikú mú wọn kúrò ń bẹ̀ ni. Jàmá, ikú ló mú wọn kúrò ń bẹ̀ tí wọ́n fi di pẹ́ yìí bọ́ bẹ́ẹ̀. Aláìnànà kúlù náà báyìí dùn. Gbogbo apáta ibi àti ń bọ̀, ibi tó jìnnà ni, ọ̀nà wá jìn, ọ̀nà wá jìn. Ẹ wo bí ọmọ ànábì Ádámà ti ń bọ̀ kó tó délé ayé. Ẹ wo iye adúrú ọdún tó lò. Níjọ́ tọ́lọ́run ti dá ànábì Ádámà ló ti dá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, kò ṣẹ̀ṣẹ̀ dẹ́nì kankan. Àsìkò tí kálukú ó délé ayé lókù.
Gbogbo alálọ́run ti dá tí kálukú ń bẹ ní bàrá àdí ìyá rẹ̀, bàbá rẹ̀. Ìrìn àjò bá ń bọ̀ wálé ayé lájọ́ tọ́lọ́run ti dá ànábì Ádámà, tá Ádámà ti kú títí dèní. Ẹlòmíín sì ń rìn pé ń bọ̀ wáyé dèní, kò tí ì délé ayé dì sí. Ẹ wo iye ọdún. Àfààní àlá ìnànà kùlùnà bá ìdùn. Arìnrìn àjò níwà ọmọ ànábì Ádámà lórí ilẹ̀ ayé. Ibi tá a dẹ̀ ti ń bọ̀ jìnnà, ibi àti bọ̀ jìnnà. Wàháyé ń bà nù Ádámà Khalidin. Tàbá wá délé ayé, àpéjúwe ayé dàbí ẹni tó rìn fá títí tó wá rẹ̀, tó wà pé ẹjẹ́ ń sinmi ìṣẹ́jú kan lábẹ́ igi yìí, tó wá aṣọ ẹrù orí ìkalẹ̀, tó sinmi díẹ̀, kó sì sinmi díẹ̀, kó sì tún bẹ̀rù ẹ̀, kó máa lọ, kó wá dábẹ́ igi, kó ló ń débi tó ń lọ, wọn ò ní kú ó ń bẹ̀ mọ́. Sóńtọ̀ ń gbádùn, sóńtọ̀ mọ tí ń ṣe jẹ̀mọ́. Wàháyù ń bá nù Ádámà Khalidin. Ta ni nínú ọmọ ànábì Ádámà tí ó ju sáyé? Ta nínú ẹ̀yin ìjọba tí ó ju sáyé? Jẹ̀mọ́, ta nínú yín tí ó ju sáyé? Ẹ wá sáyé dà wá lọ. Ẹ̀yin ìjọba Nàìjíríà, àti ẹ̀rù pé tí mùsùlùmí bá bọ́ ọbẹ̀, àrùpárá ó dẹ mùsùlùmí, àrùpárá ó dáyé ni. Àmọ́ pé gbà yẹn gan ni Nàìjíríà wá ṣàgbákò. Àrò pé tí mùsùlùmí bá débẹ̀ tán, àrò pé wọ́n ó lo ẹ̀kọ́ ìsìláàmù ń bẹ̀ ni. Àmọ́ pé gbà yẹn gan ni Nàìjíríà wà kó sínú orí burúkú. Jàmáà, àrò pé tí Yorùbá bá bọ́ bẹ̀, àrò pé jẹ́ yẹn ó máa gbé wọn ni. Àmọ́ pé gbà yẹn lè yóò wá di ẹran, wọ́n wá dàbí àgùntàn lójú wọn. Jàmáà, aláìnànà kúlùnà báyìí wàháyù ń bànú Àdàmà Khalidi. Ẹ sọ fún Tinubu, jàmáà, ọmọ Nàìjíríà, ẹ wí fún Tinubu, ẹ wí fún bàbá Tinubu pé kó ju sáyé, kó má kú omi ó wà ẹ mọ́. Kó ju sáyé, kó má kú olórí àga tó wà ẹ mọ́. Kó jòkó síbẹ̀, kó máa wò ó kí ikú ó máa pa àwọn ọmọ ìlú rẹ̀ tó jẹ pẹ́sidẹ̀ntì lélẹ́rí, tí a dìbò fún tọkàntọkàn, tìfẹ́tìfẹ́. Àwọn èèyàn ń kúkú òfò, wọ́n ń kúkú àdánù nínú ìlú tó jọba lé lórí, kò sì tá lára. Kó má kúrò ń bẹ̀ mọ́. Ẹ sọ fún Tinubu pé kó má kúrò ń bẹ̀ mọ́. Ẹ sọ pé kó má ṣe bẹ́ẹ̀ lọ. Ẹ sọ fún ọ̀gá kó mẹ́ kó má dì mí lọ́wọ́. Jẹ́mọ́, wọ́n fi ń joyè àwòdì àlègbẹ́dìẹ. Sójà kún gbogbo báràkì káàkiri. Sójà wọ́n kún gbogbo báràkì káàkiri gbogbo ayé. Àwọn sójà wọ́n kún báràkì káàkiri ní Nàìjíríà. Wọ́n ń gbowó oṣù lórí àṣìṣe kankan. Wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì ṣiṣẹ́ kankan. Àwọn Fúlàní lásán lásán wọn wá jẹ́ kí ní orí mú mi látijọ́ yìí. Jẹ́mọ́, bọ́mọ kan bá wà ní lórí títí tó dé fìlà sójà, wọ́n wá nàbí gbé kókú. Bóbìnrin bá ká bá kọjá lórí títì tó wọ, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló fún, bóyá àbúrò rẹ̀ ni, tó bá wọ kámú sójà, wọ́n á nàbí gbé kókú. Kálukú wọn bẹnu báràkì, òfò wá ń sèlú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹ̀yin sójà, owó oṣù tẹ̀ ń gbà yẹn, ọ̀hún ní fún yín torí àṣìṣe. Ọba tó dá yóò bí yín, Ọlọ́wọ́ bí yín, ànábì ó bí yín, ẹ bọ́lọ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sọ àwọn ọmọ ìlú dẹran, tẹ́ ẹ sọ wọ́n di ẹran, tẹ́ ẹ sọ wọ́n di àgùntàn, tẹ́ ẹ sọ wọ́n di tí ò wúlò, tí wọ́n ń pa wọ́n jẹ lásánlásán. Ìlú onítùmọ̀. Ṣé Nàìjíríà nìkan nílùú tọ́lọ́ ń dá ni? Ó ṣe pọ̀ sí, ó ṣe burú lára wa tó tó báyìí. Ẹ̀jẹ̀ wa ń sàn lójoojúmọ́, ẹ̀dẹ̀ lẹ́ ń sọba lórí ìlú náà. Ẹ máa wá nínú yóò máa wá dùn, ara yóò máa ya ẹ̀yin inú Ọlọ́run. Ọba tí máa ń yàn sípò tó yàn yín síbẹ̀, tí máa bí ní tẹ́yìn ò bá ṣe dáadáa, yóò bí yín, yóò bí ìrandíran yín. Ọlá yànnà Muhammad, ọlá gbogbo iye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ti tálẹ̀, tí wọ́n wá ń kúkú àìmọ̀dí, wọn ò rí ìgbèjà kankan, wọn ò rí àánú kankan, wọn ò rí ìrànlọ́wọ́ kankan láti ọdún ìdè ní. Ẹ wá lẹ́ ń ṣòṣèlú. Ṣáájú kẹ́yìn olóṣèlú ó tó dé, àwọn lọ́balọ́ba ni wọ́n ń ṣèjọba. Yorùbá ní tí ọmọdé bá tó bá kọyán àná, àwọn àgbàlagbà ó fìtàn balẹ̀. Ẹ jẹ́ á pìtàn fáwọn olóṣèlú, àwọn ẹni ibi àwọn kàyí. Ẹ jẹ́ á pìtàn ayé fún wọn. Lọ́dún tí àwọn ìjọba ń ṣèjọba, ṣé Bọ́lá yẹn lọ rìsífù ń ta ni? Ṣé dandan kó rìsífù nu mọ́sálásí ni? Lọ́dún tí àwọn lọ́balọ́ba ń ṣèjọba, jẹ́mọ́, ní àwọn Yorùbá, ní àwọn lọ́balọ́ba, àwọn òyìnbó wà láti ìlú wọn.
Wọ́n á wá lo ọwọ́ agbára láwọn lọ́balọ́ba. Àwọn ọmọ ìlú wọn, wọ́n á wá kó wọn tàbóyìnbó, bóyá wọ́n fẹ́ lọ pa wọ́n jẹ ní o, bóyá wọ́n fẹ́ lọ sún wọ́n jẹ ní o, kò sí tó kàn wọ́n lọ́balọ́ba lọ́dún náà níjọ́ tíjọba ń bẹ lọ́wọ́ lọ́balọ́ba. Wọ́n á wọ ayéko, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á wọ abúlé, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á gbẹ́sẹ̀ lé àwọn oníyàwó, wọ́n á ṣe tó wù wọ́n fẹ́ anybody, kò sí tó fẹ́ bí wọ́n. Nígbà tọ́lọ́run rí para ní àwọn ẹrú òun, ọba tó dá àwọn ẹrú rẹ̀, ó gba ìjọba lọ́wọ́ lọ́balọ́ba, ó kó àṣẹ àwọn lọ́balọ́ba, ó kó sábẹ́ àpótí. Bàbá kan pọ́n wọn lé là pọ́n wọn lé, àṣẹ oníbẹ̀lẹ́nu ọba mọ́nísìn. Ọba tí ó jẹ nínú ìlú, àbá tí ó jẹ nínú ìlú tí nǹkan ọmọ sára ìlú rẹ̀ tí ò ní ní kẹ̀kẹ́ ṣe sí, sọ́ba ní abẹ́ ìtara yín jẹ, sọ́ba ní jẹ abẹ́ ìtara yín jẹ. Ẹ̀yin onímọ̀ta ẹni nìkan, adìyẹ lásán lásán, adìyẹ lásán lásán tí àṣà bá gbé, tó bá plan láti gbé òròmọdìẹ lábẹ́ ẹ̀yà rẹ̀, gbogbo agbára tádìẹ bá ní ni ó sà táyé ò rí pé ó tara. Ẹ̀yin wá ń jọba lórí ìlú, ẹ jọba lórí ìlú. Jama, àwọn tí ò tó nǹkan tí ò tó bá tẹsẹ̀ yín sì ń wọnú ìlú yẹn, sì ń bá ọmọ ìlú yín, ẹ sì ń pa wọ́n jẹ, ẹ sì ń pa wọ́n jẹ. Ẹ̀ẹ́dẹ̀ ríro Allah, inna lillahi wa inna ilayhi raji'un. Ó mà ṣe o, ó mà ṣe o. Tó bá tiẹ̀ wá jẹ́lu àwọn tí wọn ò mọ Ọlọ́run kì bá dáa. Gbogbo òkè ọdẹ látòkèdélẹ̀, gbogbo òkè ọdẹ látòkèdélẹ̀, tá a bá dá òkè ọdẹ sí ìdá 10, ìdá 8 nínú wọn mùsùlùmí ni wọn. Abẹ́ àṣẹ Ìlọrin, abẹ́ àṣẹ mẹ́mẹ́tàbà àbálù Ìlọrin ní òkè ọdẹ wà. Subhanallah. Àwọn Fúlàní wá bùgàdà látòdìdí ọ̀nà tó jìn, àwọn awọlẹ̀ Yorùbá wá, wọ́n wá ń pa àwọn ọmọ wa látijọ́ yìí. Jama, lẹ́gbẹ̀ẹ́ mẹ́mẹ́tàbà ń bẹ̀, lẹ́yìn ìkúlé bàbá mẹ́mẹ́tàbà ń bẹ̀. Subhanallah, ó mà ṣe o. Ẹ wà bẹ́ẹ̀ bá tiẹ̀ tara ti jẹ́ èèyàn yẹ kẹ́ tara ti Islam mọ́ wọn lára pé àwọn tí wọ́n ń pa yìí, àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni. Bọ́rọ̀ mi ò bá ní dìjà láàrin bàbá wa ọba ìlú Ìlọrin àtijọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ ilé ó dìjà láàrin wọn. Tó bá pé ní kò ní sọ̀rọ̀ mi tí ó dìjà láàrin ọba ìlú Ìlọrin mẹ́fẹ́tàbà àti ìjọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ òkè ọdẹ yìí, ó yẹ kó dìjà láàrin wọn, ó yẹ kó dá wàhálà sílẹ̀. Tó bá pé lóòótọ́ lẹ̀jẹ̀ ìjẹ́ èèyàn, fílì ìjẹ́ èèyàn ń bẹ lára wọn, àfi tí ò bá sí lókù. Àwọn mùsùlùmí wá ń ké lójoojúmọ́ lábẹ́ àṣẹ mọ́mílákà ọba mùsùlùmí, kò sí nírò àti gbéra wa ní mùsùlùmí. Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu Akbar, Allahu Akbar. Afáàní wa ń tẹ́tẹ́ dìrì fasfa fala khaira fi muri'in. Bàbá mi mọ́tàbà, tíyà bá ń jẹ àwọn ọmọ ìlú yín, tára bá ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ yín tí wọn ò lágbára, tọ́lá wọn bá sì gbé agbára àti àṣẹ fún yín tẹ́ lè fi gbà wọ́n lẹ̀, tẹ́ wá kọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ ṣe ọba tí bí yín tí bí ni yóò bí yín lérè bí lára sí torí àgbóhùn yín látijọ́ yìí, àgbóhùn yín látijọ́ yìí. Ta ní kí fóònù mọ́lẹ̀ tí pé gọ́dọ̀ Abdulrahman Abdulrazak ìpèsè lábẹ́ mi náà lẹ́tì mọ́ dáa burúkú, ṣé lábẹ́ mi náà lẹ́tì mọ́ fìyà jẹ àwọn èèyàn mi tí mo jọba lé lórí. Àwọn aráàlú wa ń sá nínú ìlú lábẹ́ ìlú tó lọ́ba, ìlú tá a rọ̀ bá bẹ̀ ọba tó lọ́lọ́run ni, tó níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn aráàlú wa ń kó jáde nítorí àwọn tí wọn ò tó bàtà ẹsẹ̀ yìí. Ṣé tára àlùbá wa sọ pé ilẹ̀ ẹran wọn sẹ́ni rọ sẹ́ni ò rí bẹ́ẹ̀? Tíjọba olóṣèlú, ìjọba olóṣèlú tán bá ní òkà wọn pé àwọn èèyàn díẹ̀díẹ̀ lọ́dọ̀ àwọn àbá àmọ́ kúkú àdánù, ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ ìjọba tìsílámù kọ́, ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọba ìsìn kọ́, tẹ́ pé nínú ìdílé Yorùbá yìí, ẹ̀yin náà ní kíbùlà gbogbo wa. Ikú tí onítùmọ̀ wá ń pa àwọn èèyàn lábẹ́ yín, ìyà tí onítùmọ̀ ń jẹ àwọn mùsùlùmí lábẹ́ yín, ṣé bá dá Muhammad ṣèjọba rẹ̀ nu? Èyí tó dáa jù, bàbá mi mọ́tábà, èyí tó dáa jù ní kí gbèsè wáyé lẹ́yìn ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ kàràkàrà kàràkàrà lù lọrin tí àwọn Fúlàní ń fìyà jẹun, torí Yorùbá ò náwó ọ̀yà sí ìran kankan. Tí ìran kan bá wá di pé kó fẹ́ fìyà jẹ Yorùbá, Ọlọ́run tó ní Yorùbá fìyà jẹ wọn padà, ọlá àyànná Muhammad. Àbí tó bá pé Yorùbá ti fi ìgbà kankan dìde lọ́wọ́ fìyà jẹ rẹ, kí ìran kankan ló kù?
Nílùú Ìlọrin bẹ́ẹ̀, àwa ń gbọ́ bí eré bí àwàdà bí àwa dákẹ́ bí àbáwọn tí ń bẹ ń bẹ, àwọn aláṣẹ ni, àwọn alágbára ń bẹ lọrin, àwọn elétò ń bẹ lọrin, àwọn àfáà ń bẹ lọrin, àwọn onípò ń bẹ lọrin. Ìjà yìí ó kéré fún wọn láti jà. Kálukú wa dákẹ́ síbẹ̀, ẹ̀ ń bàjẹ́ ó kàn mí. Bẹ́ẹ̀ bá dákẹ́ síbẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, ó ní inna Allaha la yumli lizalim hatta idha akhadhahu lam yuflitu. Àbòsílẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run ò sì ní falábòsílẹ̀ láì mú. Nílẹ̀ Yorùbá ń bí, ẹ jẹ́ padà wá sọ́dọ̀ Ìbà Gani Adams. Wọ́n ní a kì í fi yẹn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, lọ́jọ́ náà lọ́hùn tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àdéhùn tẹ̀sí fọ́mọ Yorùbá, onípẹ́ máa gbèjà ọmọ Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín, ẹ máa dáàbò bo Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín. Àwa àrípẹ́ ìṣe bẹ́ẹ̀ lọ́tún lọ́sì, ẹ̀ ń mólè, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Àtá àgbà nínú ọba Yorùbá fi wò pé yìí ló tọ́ sí ká fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó túmọ̀ sí pé olórí aláàbò ilẹ̀ Yorùbá ní ti tìbílẹ̀ tìbílẹ̀. Gbogbo ẹni tí ó bá jẹ́ aláàbò nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ jagunjagun Yorùbá, abẹ́ yín ló máa wà. Gbogbo Yorùbá wa gbà mọ́nà léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àdéhùn léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àṣẹ léyìn lọ́wọ́ tán, ẹ wá kiri ayé bàbá olóṣèlú. Oǹdó wọn ò nísinmi, gbogbo Oǹdó àti ìgbèríko rẹ̀ wọn nísinmi, gbogbo Èkìtì àgbèríko rẹ̀ wọn nísinmi, Òkè Ọdẹ tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí wọn nísinmi. Àwọn Fúlàní lásán lásán àwọn à ń dà lù yìí rìbòrìbò. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ wá jẹ́, kí lẹ fi ń ṣe o? Kí lẹ fi ń ṣe o? Kí lẹ fi ń ṣe o? Ṣé kàn gbó wá fún yín lórúkọ gbọ́ ọmọ Yorùbá kẹ́ gbà nìkan lẹ fi ń ṣe? Níjọ́ náà lọ́run tó lóye Sunday Igboho lóyè, olóyè Sunday Igboho tó dìde tó lọ tó gbógun ti àwọn Fúlàní ọ̀nà Òkè Ògùn, tó lé wọn láti pa gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹ̀yin lẹ sọ pé olóyè Sunday Igboho pé ó ṣe é ṣe tout, pé kò ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ ìyẹn lẹ́yìn ṣe support ẹ̀. Àwa lérò pé ní tòótọ́ tout lólóyè Sunday Igboho lóòótọ́. Ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ẹ̀dẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ti fọgbọ́n ṣe tí gbogbo ó wà tùbí nùbí láti bí odidi bí ọdún mẹ́rin márùn nílẹ̀ yìí. Ẹ dákun, ipa wo lẹ wá kó o? Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, wọ́n ní àkúkú joyè ó sàn jẹnu mi ò kálù. Èébú tó pọ̀, àbùkù tó pọ̀, òun ló jẹ́ fún yín, Ìbà Gani Adams. Tẹ́ ẹ bá lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé wa lórí, tí àwọn ìran kìnà kankan láti ibì kan tí wọ́n wá sọmọ Yorùbá dídàkudà, wọn ò jẹ́ arílégbé, wọn ò jẹ́ arọ́nà gbé, ẹ sì lẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, eléyìí tẹ́ ẹ jẹ yìí, àdéhùn lẹ gbà níjọ́ tẹ́ ẹ ti gbà, alálẹ̀ Yorùbá yóò bí yín àfi tẹ́ ẹ bá bá àdéhùn ṣẹ. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá mú ṣẹ, alálẹ̀ Yorùbá yóò bí yín léèrè, yóò sì bí àrọ́mọdọ́mọ yín, torí tẹ́ ẹ ń gbàdéhùn, àdéhùn pé ẹ ṣiṣẹ́ fún wa lẹ́lẹ́gbẹ́. Gbogbo kò tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wà lé ní àtọwọ́ tẹ́ ẹ bá ní pẹ̀lú orúkọ Yorùbá ni, iyì tẹ́ ẹ bá lò lé ní pẹ̀lú orúkọ Yorùbá ni. Ìyá wa dé, ogun dé fún Yorùbá, òun ẹ wá káwọ́ gbéra ẹlẹ́yìn sòṣèlú. Ìbà Gani Adams, èyí tí ò bá dáa jù kò tí ì bọ́ jù báyìí, kèé burú torógún ń bọ̀ wá ní kò tí ì dé. Ìbá dá ń tẹ́ ṣàdéhùn fún alẹ́lẹ̀ ẹlẹ́ yìí pẹ́ ṣe kẹ́ ṣe, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ṣe, ìrandíran yìí ò ní bọ́nu yàrá rẹ̀. Ọlá ayé Ànábì Muhammad, torí mi máa kẹ́kẹ́ tá fi jẹyè lé lórí. Kì í ṣe ìjọba ló fi ń joyè, kì í ṣe ìjọba ló gbépò léyìn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá ló fi yín joyè, ló gbépò léyìn lọ́wọ́. Ìyá wa ń jẹ Yorùbá lójú yín, ẹ̀ ṣe kẹ́kẹ́ sí. Ìbà Gani Adams, kí lẹ wá gboyè sí? Kí lẹ gbà sí? Kí lẹ jáde bẹ́ẹ̀ dáàbò bò wá sí? Ìjọba bẹ́ẹ̀ ní ṣe àwọn èèyàn orílẹ̀ sùn wọn ọ̀rọ̀ náà sùn. Bàbá rìn express, kidnapper ni. Báwọn aráàlú aráàlú tó bá wà ń bẹ̀, àwọn Fúlàní ni. Nínú ìlú tó jẹ́ tiwa láìsè ní onílùú, ọmọ Yorùbá ò lè lé ọlú onílùú kó yẹn fanda. Ọmọ Yorùbá tún wá lè yẹn fada nínú ìlú ẹ̀. Irú ìran kí ni sẹ́yìn kí ni Yorùbá ni? Sẹ́yìn kí ni Yorùbá ni? Ẹbí kẹ́ dáhùn, kẹ́ dáhùn lọ́dọ̀ ara yín. Ta ni nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ sílẹ̀ Haúsá sọ pé ń dára burúkú kan bẹ́ẹ̀? Ta nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ lẹ̀ Yíbò sọ pé ń dára burúkú kankan bẹ́ẹ̀? Haúsá wa ń dá ń bọ̀ lù wa, wọn dára tó wọ́n. Fúlàní wọlé wa, wọn dára tó wọ́n fún wa. Ilé ò ṣeé gbé, ọ̀nà ò ṣeé gbé fún Yorùbá. Irú rẹ̀ wo nìyẹn tiwa? Irú ìran aláìní tara ìtara ọmọ àyà ẹni wo ní ìran títí wa? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ èpè náà, ẹjẹ́ abẹ́lẹ̀ kórè èpè náà kúrò lórí wa.
Tó bá jẹ́ pé ègún náà ní bá ń ja Yorùbá tọ́rọ̀ wá fi rí bẹ́ẹ̀, ẹ jẹ́ abẹ́lẹ́ òǹkórè ègún burúkú kò lórí wa. Ègún tí ò dá leléyìí. Ilé ògbà ọ̀nà ògbà fúnra Yorùbá. Ọlọ́mọṣẹ́ wa ràn kìnà irú ìran burúkú wa nìyí. Kó mọ̀ sí ìran wa ní ìran burúkú, ìran tí kì í káànú ara wọn, ìran tí ò ní fílì fúnra wọn, ìran tí kì í gba tarata fún ọmọ ìyá rẹ̀. Ṣé mo ṣe ẹ̀kọ́ rínu ọwọ́ pẹ́ tí ẹ̀ gbọ́ orúkọ Yorùbá lásán bí àwọn Fúlàní kan fìyà jọ ọmọ Yorùbá kan láti ibì kan, ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí á. Ó burú jáì. Tẹ́ ẹ̀ bá rẹni sọ fún yín, eléyìí ó burú jáì. Ó jọ bí ẹni pé bóyá ẹ̀ mọ̀ ń tẹ́jú èlé lórí, àbí ká rò pé ẹ mọ̀ pé kò kàn yín lẹ́ fọ̀rọ̀ náà ṣe. Tó bá kàn yín ni ogun tí ń bẹ ńlẹ̀ yìí, àmì ìrò púpọ̀ jù yín lọ, ní ìrò púpọ̀ jù yín lọ. Níjọ́ tẹ́ ń gba àdéhùn, kì í sọwọ́ ìjọba lẹ ti gbà àdéhùn. Ìbà Gani Adams, jọ́ tẹ́ ń gba àdéhùn, ẹ rántí alálẹ̀, ẹ sì rántí, ẹ rántí tí wọ́n pè ní alálẹ̀. Bẹ́yàn bá dalẹ̀, Ọlọ́run ní foríjì o. Òun ló jẹ́ kí n gbé fọ́tò ibi tí bàbá Aláàfin ti ń wé yín títí ń fẹ́rẹ́ oyè léyìn lórí. Sójà wo ní mẹ́mbẹ̀? Ìjọba wo ní mẹ́mbẹ̀? Ipò agbára tẹ́ ẹ wà lẹ́nìí, kì í ṣe olóṣèlú kankan ló gbé síbẹ̀. Àwa Yorùbá ìran wa la rí pé ẹ tó láti ṣàfẹ̀yìntì wa, ẹ tó láti gbáwájú fún wa tí ìyà bá fẹ́ jẹ wá. Àwọn àgbààgbà rẹ̀ bá wá foríkorí, wọn gbé ipò agbára fún yín pé kẹ́ ẹ máa jẹ́ jagunjagun wa. Ogun wa délẹ̀ wa káwọ́ gbéra nínú yàrá yín. Ìbà Gani Adams, ah, bóyá ẹ mọ̀tẹ́lẹ̀ o, ń tẹ́ ẹ joyè lé lórí ti bẹ̀rẹ̀ báyìí o. Èyí tí ó pa yín lé, tí ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní record tó dáa nínú ìlú yìí ní kẹ́ ẹ wá gbé aṣọ ogun yín wọ̀ fún Yorùbá báyìí. Torí jẹ́ téèyàn bá ń gbádẹ́hùn léèyàn máa ń mà àti ọmọdé ọmọdé ò bá múlẹ̀ ni ó mọ̀, ìjọ tí ó bá dalẹ̀ kò ní mọ̀. Tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ dalẹ̀ nìyẹn o. Èyàn kò dẹ̀ ní dalẹ̀ lálẹ́ kó dalẹ̀. Ọlọ́run ní ṣe yín ní ọ̀dàlẹ̀ o. Ìbà Gani Adams, mo pariwo báyìí pẹ̀lú tara, ìyà ń jẹ Yorùbá, ẹ̀sìn ń bẹ nínú ìlú. Ó jẹ́ ìtọ́jú tó pọ̀ fún yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyà kì í jọ ọmọ tó bá ní bàbá, bẹ́ẹ̀ ìyà kì í jọ ọmọ tó bá níyà. Kí ló dé tó ọmọ ti Yorùbá wá níyà tó ní bàbá, lójú ìyá àtọ̀wá rẹ̀ ìyá sì ń jẹ? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, mo kí yín, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú gbarata. Àmọ́ èyí tí mo rí ń bẹ̀ ó ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró ń do wípé dáadáa lòun ó máa ṣe, báyé bá rò pa àwọn ohun níwájú, Ọlọ́run ó dẹ̀ gbẹ̀yìn yọ sí wọn. Táyé bá wà rò pátẹ́yìn làwọn ó ti mú, Ọlọ́run ó dẹ̀ gbẹ̀gbẹ̀ yọ sí wọn. Ọlọ́run ò ní fẹ́ ní tí ẹ lè fọ́ta mú láíláí. Tó bá jẹ́ pé lórí àníyàn wípé ìyà ò ní jẹ ìran mi lẹ́bàdà, Olóyè Sunday Igboho, iṣẹ́ tẹ́ ẹ gbà níyàn lé lórí yẹn ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe sí, torí ìta dákẹ́ tá a sọ̀rọ̀ yìí, ogun tí ń kó ará òkè ọdẹ, tí ń fìyà jẹ ará òkè ọdẹ, tí ń pa ará òkè ọdẹ ẹrun, tí àwọn ìlú tó rọ kíríkà àwọn títí lọ wọ̀ lọ́rin tí wọ́n ní òkà àwọn ẹ̀ tí mọ̀ pé tó gún yẹn bá padà ja òkè ọdẹ, tó kè ọdẹ bá parun tẹ́, ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn, ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn. Jẹ̀mọ́, ogun yẹn ń wọ̀ wọ́n bọ̀ wọlé bọ̀ ẹ̀ mọ̀ pé iná tó mú ahéré tí ẹni tó ní ahéré sọ pé kò tí ì wọ yẹ̀wù òun, tó bá kọ̀ tí ò bá pa náà yẹn kó tó wọ yẹ̀wù, yín náà padà jó yẹ̀wù, yóò jẹ́ tó ní yẹ̀wù náà ni. Fúlàní wọ ìgbèríko kàràkàrà alẹ́ Kwara, gómìnà alẹ́ Kwara dẹ̀ ń gbọ́, kèsì pé kò gbọ́, ó ń rí, kèsì pé kò rí, ó dẹ̀ ṣe bí ẹni tí ó mọ̀. Allahu Akbar, inna lillahi wa inna. Ẹ̀rù yìí sì tún bà mí lẹ́ẹ̀kan sí, ẹ̀rù yìí sì tún bà mí lẹ́ẹ̀kan sí. Ah, Allahu Akbar. Tọ́ Ọlọ́run aláàánú abẹ́ o, alágbára lé kankan mọ́ nínú ìlú yìí téèyàn wà fọkàn balẹ̀ pé à ebi bára kì í bẹ lẹ́yìn ìkúlé lé wa, olè olè jà á ìgbà yẹn kankan lẹ dáhùn. Jama, Allahu Akbar, a ní àfọkàntàn kankan mọ́ nínú.
Ngo 3.
Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Katsina o. Ẹ̀yin èèyàn, ṣé ò gbàgbé ọ̀gbẹ́ni yìí ẹ tí píṣọ̀ ẹ̀ ń jà rìnrìn káàkiri ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá ẹ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá ṣe peace dealing ẹ wípé kí ló fẹ́, kí nìkan tó fẹ́ gbà tó fi ní máa dà lúrú mọ́, wípé káwọn jọ sọ̀rọ̀ ní ìtùbí ìnùbí, lẹ́ni tó yẹ káwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé kán lọ fi sí àtìmọ́lé tàbí kí wọ́n padànù. Ẹ̀yin èèyàn, ibo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ibo là ń lọ náà nítorí Ọlọ́run? Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí ni wípé ọ̀gbẹ́ni yìí tá à ń pe orúkọ ẹ̀ ní Gáwà yìí ẹ̀, ó ní pé òun ti yọ̀ǹda àwọn 40 àwọn èèyàn lára àwọn tó ti kó pamọ́ tẹ́lẹ̀, tó ti jí gbé, lára àwọn tí bandit tó ti lọ kidnap, tó ti gbé lọ sí camp wọn, tójú wọn sì ti rí mọ̀ bo. Ó ní pé òun fẹ́ yọ̀ǹda 40, èyí ò 40, fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà padà nínú wọn. Ó ní àmọ́ o pé òun kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń lọ wípé kán má gbìyànjú rárá láti sọ pé àwọn fẹ́ wá dojúkọ òun àbí kóun kán wá sí camp wọn rárá bí tí ń wò mọ́. Onílélẹ̀ tó yẹ pé àwọn ti jọ ṣe peace deal yìí o, tóun sì ti yọ̀ǹda àwọn 40 nínú àwọn tóun ti kó, wípé káwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kán lọ ṣèwé agbẹjẹmọ́wọ́ o, kán sì má da òun láàmú rárá mọ́ bí tí ń wò mọ́, torí pé kí ni òun ti fi wọ́n sáàyè tiwọn báyìí o, kán sì má wàá tọ́ òun o, kán má wàá tọ́jà òun o. Ẹ̀yin èèyàn, abẹ́rẹ́ pọ̀rọ̀ ìgbẹnu tán ó lé kẹ̀ǹkà, ó mà tún pakasọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo wa wà yìí náà. Bẹ́ẹ̀ sì làwọn jàǹdùkú ni wọ́n ń dà lúrú lọ́tún, wọ́n ń dà lúrú lọ́sì. Àwọn ìjọba yìí ò sì rí nǹkan kan ṣe sí. Ẹ̀gbọ́n náà, ṣé àwọn bandits ṣé wọ́n lágbára jù ìjọba wa lọ ni? Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ gbogbo wa rèé o. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ atrocities ní ti ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn inú igbó tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá làwọn àwé yìí ti wọ̀ o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń Kogi lónìí báyìí níbi checking point tí àwọn ọlọ́pàá tó ti ń check àwọn èèyàn, tó ti ń rí dájú pé àwọn ń dáàbò bo aráàlú. Wọ́n ń checkmate gbogbo àwọn tí ń kọjá, gbọ́kọ̀ tí ń kọjá, ọ̀kadà, mọ́tò tí ń kọjá lónírúurú ni wọ́n ń check. Làwọn bandits yọ sí wọn tó sì pa wọ́n pa méjì dànù nínú wọn. Ọlọ́run ló yọ àwọn tó kù tó mórí bọ́. Ìṣẹ̀lẹ̀ kan tún ṣẹlẹ̀ lónìí ní Benue níbi táwọn bandits tún ti ṣe àkọlù sáwọn ọlọ́pàá. Wọn ní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọlọ́pàá yẹn pàdánù, tó ń sì kidnap àwọn ọlọ́pàá tó kù, tó ń kidnap wọn lọ. Ẹgbọ́n náà, ẹ wo gbogbo ìbọn tọ́gbẹ́ni tó so mọ́ra. Ibo làásọ ipò ti rí ìbọn yìí báyìí nítorí Ọlọ́run, lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì jẹ́ pé kò sí anybody tó ní right síbọn àfàwọn tó bá gba license? Ẹ wá dúró àwọn ìbọn olóró, àwọn ìbọn tó lè dà tó lè jólurun. Ẹ wo gbogbo nǹkan tó so mọ́ra. Eléyìí náà sì lórí láyà, ó tún bá àwọn press sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ibo la dé dúró ná lórílẹ̀‐èdè yìí? Ibo la ń lọ náà, ẹ̀yìn èèyàn? So ṣé orílẹ̀‐èdè sì lọ́jọ́ ọ̀la bí? Kí ni hope àwọn èèyàn tá wà lórílẹ̀‐èdè yìí ná? Kí ni hope àwọn ọmọ tá à ń bí nígbà tí irú àwọn èèyàn tó ń jẹ́ jàǹdùkú báyìí tó ń yan fanda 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 káàkiri inú ìlú, ó tún lórí láyà, ó tún bá àwọn press sọ̀rọ̀? Ah, eléyìí ní agbára o. Nàìjíríà, Nàìjíríà ti tán. Bẹ́ẹ̀ sì ni Nnamdi Kanu ń bẹ látìmọ́lé látijọ́ yìí báyìí. Ṣé ẹ̀ṣẹ̀ tọ́gbẹ́ni ti ṣẹ̀gán ojú tí Nnamdi Kanu lọ báyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ dẹ́kun dábọ̀, ẹ bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bá mi bó síasíà, ẹ máa bó kárakára kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ wo ọ̀rọ̀ yìí ní agbára o. Ọlọ́run nìkan ni ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń yí kinní sókè fẹ́yìn tẹ́ bá gbá Haúsá o, kẹ́ wá gbọ́ gbogbo àlàyé tọ́gbẹ́ni ń ṣe tó lóun ti yọ̀ǹda àwọn 40 fúnjọba o, wípé kẹ́nikẹ́ni kán má sì yọ camp òun, kán má da camp òun láàmú mọ́ ara bí ti ń wò mọ́. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Ranar Laraba an ba su kimanin mutum 30, can 27 ga uku, 30 kenan. Su aka ba da, an haɗa nawa kenan? An samu kimanin mutum 70 har da biyu. Kuma ba wani abu ba ya sa aka bada su, ta dalilin sasancin da aka yi. Ba wai wata barazana aka yi mu wanda suke riƙe da su ba.
Ba ƙarfin yaƙi aka nuna ba, alƙawalin nan da aka ɗauka shi ya sanya aka bada su. Sannan ba wurin mutum guda suke ba, an soje wannan, an soje wannan, an soje wannan, a bada su. Sannan tun ranar Laraba da aka bada su, mai gidan mai umarce ni da cewar in tahi in je can wajen mun hayan daji, duk dai abin da ya samu, duk wanda aka san an kama a cikin dajin nan a an so shi. To kuma ina can ina bakin ƙoƙari na na an so shi, ai na an so su mutanen wanda aka kakkama. Sai kuma ga report an bamu daga Ruwan Godiya cewar jami'an tsaro sun je sun samu mutanen mu sun buɗe masu wuta. Kai, ba ma mutanen mu kaɗai ba, har da Hausa, an yi kan mai uwa da wabi, an kashe mata da maza da 'yan yara, sannan an kwashe dukiya, an sun tafi da baburan mu. To kaga wannan abun shi ke nuna alaman su ma jami'an tsaron akwai 'yan ɓata gari daga cikin wanda ba su abin na lahiya, ko ba gaskiya ba? Don haka nan in za ku ɗauki mataki, ku ɗauki mataki akan abin nan. In ko ba za ku ɗauki mataki ba, to ya gidan jiya za a koma. Ba sai an goma a gidan jiya ba, abu ya lalace kuma a zo ai ta yaɗa ma duniya ana cewa ai mun saba alƙawari, mu maciya amana ne, kaza kaza. Yau abun nan ya faru Juma'a, kuma ku annan shugabannin ba wanda bai sani ba. Ko akwai wanda faɗin bai zo mai ba? Abun da na faɗi ƙarya na faɗi? Kun san an yi, ko ba gaskiya ba? To don haka nan dama ire-iren wa'annan abubuwa su suka ɓata ƙasar nan, ko ba gaskiya ba? A je a samu bayin Allah da basu ji ba, basu gani ba, a masu kisan gilla. Mu da mun je mun rama, a yaɗa ma duniya a ce ai mu yan ta'adda ne, kaza kaza. Wai mu rayuwar mu wace irin mu ya aka ɗauki rayuwar mu? To bari ku ji in gaya maku, tsakani da Allah, in kowa zai tsakanin shi da Allah, kowa tsakanin shi da Allah. In ko ba za a yi tsakani da Allah ba, to rayuwa ba ta yi rayuwa ba. Duk wanda ya ɗauki rayuwar mu ba bakin komai take ba, to tashi shi ma banza a banza take. Wallahi da ka ce za ka kashe man rai, to ni ma ɗaukan naka zan yi, ko ba haka ba? Don haka nan tsakanin da Allah, in za a tsaya a yi abun nan na tsakani da Allah, kawai a tsaya a yi shi. Ku shugabanni, tsakanin da Allah ku ɗaukan mu abun nan mataki, ko ba gaskiya ba? Yanzu misali wannan abun da ya faru a Ruwan Godiya yau Juma'a, inda a ce kamar irin mutanenmu ne suka je suka yi wani abun da bai dace ba, yanzu da an baza ma duniya cewar ai an saba alkawali, mutanen nan maciya amana ne, kaza ya kaza, ga nan da yin alkawali da su sun samu manoma ko kaza kaza, ko da yan cikin gari haka talaka sun je sun buɗe masu wuta. To jami'an tsaro sun zo suka zo suka yi mana wannan abu, kuma ko da suka zo suka kashe mutane, abun ya shahi hada Hausa. Ta dalilin wa akai? Ta dalilin Hausawa aka zo akai. Da a ce ba Hilani cikin garin, ai ba za su zo su kashe mana mutane ba, ko ba gaskiya ba? Amma ta dalilin mutanenmu na ciki suna rayuwa da mutanen ku, shi yasa aka zo akan kashe su, an zo su ma an taɓa wanda ba a son taɓa su, wanda aka ɗauki rayuwarsu da muhimmanci, wanda ake son a kare, ko ba haka ba? To don haka nan tsakanin da Allah, wannan abun in ba za a yi tsakani da Allah ba, to gidan jiya za a koma, kowa ya san da wannan. Sannan bai yiwu mu a taɓa mu a ce ko ba za mu yi magana ba, ko ba gaskiya ba? Tsakani da Allah, in za a ɗauki matakin da ya dace a zo a ɗauka. In kuma aka ce wai wannan abun yaudara za a ƙulla, a zo ai a kashe mana mutane, a ce ai wasu jami'an tsaro ne suka zo daga wuri kaza, ba za mu yadda da wannan ba. In aka zo aka kama mana mutane aka tai da su, mu tambaya yan ina ne, a ce ai ba yan nan bane, to ba za mu lamunta da wannan ba. Dama tun farko sai da muka yi muku wannan complaint din, kuka ce kun amince duk wani jami'in tsaro ba wanda ba ku zama da shi ba, da manya da ƙanana, ba wanda bai san da maganan nan ba. To ga irin ta nan yanzu an zo an fara. Kuma mu tun da aka yi wannan abun, akwai wani complaint wanda za ku nuna cewa ai gashi akwai wata alama ta barazana ta bangaren mu wanda za a ce mun yi niyyar saba alƙawari, ko akwai? In akwai kawai ku faɗi, ko ba gaskiya ba? To mu gashi yanzu an fara.
Ɗan issue ɗin da aka samu ma kun yi magani.
Ko ba haka ba? Kuma matsalar da aka samu, ran da aka kira ni aka ce gashi gashi, na je na tare na anshi mutanen nan, aka maida da mashin ɗin da aka anso da kuɗi, hatta da wayar da aka ansa sai da aka maida. Ko ba a maku ba, a gaya maku ba? To don haka nan kaga mu muna ta bakin ƙoƙarin mu, mu kuma ana bibiyar mu don a salwantar da rayuwar mu. To rayuwa ba za ta yi da haka ba. In abun nan ba na tsakanin da Allah bane za a yi, kowa ya jaye hannun shi kawai. In ana ganin kamar ƙarfin yaƙi zai samar da zaman lahiya, ga hili ga mai doki. Shekara na tun da ake bala'in, duk wani security ba wanda bai yi ƙoƙarin shi ba akan wannan matsalar, ko ba gaskiya ba? To yanzu mutanen nan da aka anso, tun da ake bala'in, ku gaya man jami'an tsaron da kuka taɓa tura ya anso muku daidai da mutum 20 ko 30 a hannun irin mutanen mu ta ƙarfin yaƙi, ku gaya man su. Babu, ko ba gaskiya ba? Amma wannan ta maslaha aka bi, kuma ga su an bada su. To don haka nan tsakani da Allah ina gaya maku da babban murya, in za a ɗauki mataki a ɗauka akan wannan abu. In kuma ba za a ɗauka ba, to tsakanin da Allah a gidan jiya za a koma. Jama'a, assalamu alaikum.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ni o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.